Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹbí ni wá from láti ìgbà tó ti pẹ́ o, láti ìgbà ayé alálùmọ́lẹ̀ o, tó ti yé yín, and she doing an excellent job on this justice for Mohbad. Ṣùgbọ́n ká máa ṣépè fún wọn, ká máa bú wọn báyìí, kò dáa. Tẹ́ bá sọ pé àwẹ̀ kàn mú nǹkan tó sọ ipò wọn ní láti padà wá láti wá rí ṣe rí bóyá torí bí ìlú sáìdì táwa ń gbé, téèyàn bá sọ nǹkan tó burú bẹ́ẹ̀ yẹn, á ní padà ní ẹ́, "Did you mean what you said?" Á dẹ̀ padà wá. Ẹ fún ẹni yẹn láyè ká máa ṣépè, ẹ ó máa da fún wọn ní ó máa ṣe ni. We shouldn't do all that. Let her come back like she requested. Wọ́n ní that's not what she meant, she was just joking. Balati.
Àdùfẹ́, máa bá yín jà, ẹjọ́ máa pa ṣó o, máa pa ṣó o, máa pa yẹn mi pé mi gan, I'm not in front of you ló ẹ bá jọ tán lọ́hùn, máa pa ṣó o, mò ń lọ tèmi nìyẹn o.
Tó bá jẹ́ wọ́n náà wọ lẹ́yìn àti wọ́n jọ sọ.
Báwo ni irú eré wo ni bàbá ẹnì kan mo lọ́yàwó nulẹ̀ náà?
Balati, mo ní tó bá jẹ́.
Mi ò like ẹ o, ẹjọ́ tán lọ́hùn, tó bá pẹ́ family, ẹ má fi mi settle family yín.
Ẹ má bínú.
Nítorí ẹ ti sọ síwájú, ẹ ní family ni ẹ mọra tẹ́lẹ̀, ta lè ṣe ò bá gbè bí òṣèlégbò.
Balati, mi ní dókèyàn kan rúdù sí
Mi ò like ẹ o. Tẹ́ bá lè dá sí ẹ̀rọ àfimílẹ̀ yẹn mi pé èmi gan ò jẹ́ nǹkan kan wájú yín ni kéèyàn kan gun platform látọdún yìí tí mo ti wà kó máa sọ pé kémi shut up.
Balati, she was coming to apologize to you.
Ẹ má bínú mà.
Ṣèmi bá wọn sọ̀rọ̀ ẹni àwọn bẹ́ẹ̀ rí ni.
Ẹ má fi ọ̀rọ̀ kíyàn máa sọ fàgbàlagbà pé kó máa mè sọ́nu.
Mo kéré nu ayé tó tó yẹn ni.
Bala tẹ calm down, ẹ jọ̀ọ́. Bala tẹ ní sùúrù, ẹ Mummy Àdúfẹ́.
Balati, ẹ jọ̀ọ́.
Mummy Àdúfẹ́, ẹ jọ̀ọ́.
Ní kí everybody máa fẹ̀gbin lọ̀ mí ládùúrò ẹ̀gbin tí gbogbo wọn fi ń lọ̀ mí tí mò ń mú mọ́ra.
Balati, ẹ kì í ṣe ní ẹgbẹ́.
Bala tẹ ní sùúrù, ẹ ṣáà ní sùúrù. Mummy.
Tí n bá wá gba ti gbogbo èèyàn tí wọ́n ní máa tún gba tiwọn náà mọ́ra.
Má bínú, brother mi.
Bala tẹ.
Mo mọ̀ yín o, tẹ bá ń bínú, mo mọ̀ yín. Tẹ bá dẹ̀ ti tẹ́yìn bá ti sọ tinú yín, ó ti tán nìyẹn.
Brother, Mummy Àdúfẹ́, tó bá fẹ́ apologize, not now that it's boiling. Kò ń ṣèsìn, kọ́ máa wà nísìn because it's going to cause another problem. Kọ́ máa wà nísìn.
Ẹ jẹ́ sọ kíní kan fún yín. Ẹ jẹ́ sọ kíní kan fún yín. Mi ò mọ bẹ́ẹ̀ yẹn ṣe máa address nǹkan ní gbogbo any other part of the world tá a wà. Nínú ìlú tá à ń gbé yìí. Téèyàn bá ti sọ nǹkan tó lè realize pé nǹkan tí mo sọ is wrong. Right there, kó tó tutù. Ní gbogbo náà yẹn lẹni á padà wọlé pé I'm sorry for whatever I said. I don't mean it the wrong way.
A lot of people are here, ma, that they don't know what you said.
No, no, Perry, Perry, Perry.
And your
Wájú èèyàn 700 plus lọ ti sọ. And we are still on that 700 plus. Ẹ kọ́ ṣe apology yẹn bó ṣe gbóná yìí.
Àwọn èèyàn ṣe ń lọ́wọ́ come and apologize now.
Orí ẹ̀ wà orí ilé ìyẹn la wà.
People are still boiling.
No, ẹ jẹ́ kó wá.
Ẹ má jẹ́ kí
Bàbá tí a fi owó àti ọmọ a fi di yín lẹ́nu for now. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹjọ́ torí Ọlọ́run, bá láti ẹjọ́.
Torí Ọlọ́run, ẹ má bínú.
Ṣe mọ̀ pé èmi náà yẹ Ẹ mọ̀ pé àwọn èèyàn máa ń comment pé Àdùfẹ́ Adé ìyá ata wẹ́wẹ́ kan ni.
Torí Ọlọ́run. Ẹ mọ̀ pé èmi náà ò fi taratara gbádùn, but on this, mo máa bẹ̀ yín ni. Torí ẹ̀ lè máa bínú, tèmi náà tún máa bínú.
Mo bẹ̀ yẹn jọ Gbogbo tẹ bá sọ, mo gbogbo gbogbo ẹ̀ sára.
Ẹ jọ̀ọ́.
Olúwa gbọ́.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
You are not like that. Ojú yìí ṣe ojú yìí kàn kọrẹ lọ́wọ́ ni. Ah ah, ọmọ ìyá mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
And Mummy Àdùfẹ́, Mummy Àdùfẹ́, one minute please ma, one minute please ma. Tó bá ti ń bọ̀, that statement of ànírí accountability.
Ló pàmòrà ẹ yẹ ká máa bọ́ síbi kan máa fi ẹ̀kú.
Mummy Yétúndé, Mummy Yétúndé, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Òkú òkè wó ruru káwàá ruru, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. And Mummy Àdùfẹ́, that statement pé àní rí accountability lẹ́yìn until ìgbà tó bá sin Mohbad tán, ṣó ti yé yín, kó yọ kúrò. Àwọn kan ló fún everybody wa lówó o tá a dá sí GoFundMe orí platform yìí àti tí Mummy Jókèm ládẹ̀ ti dáwó jù nínú gbogbo àwọn tá à ń ṣe justice for Mohbad. So wọn lè wá máa là lé wa lọ́wọ́, àwọn wèrè kan lè wá máa là lé wa lọ́wọ́, káwọn náà tó wá jáde pé àwọn fẹ́ máa là lé wa lọ́wọ́, kó dẹ̀ máa sọ authoritatively, kó máa sọ authoritatively like wọ́n command wa, wọ́n sọ fún wa wípé nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. Lórí ìyẹn, mi ò ní gbà fún wọn.
Tó o gbọ́, èmi náà ò gbàgbó yẹ kẹ́ mọ̀ bẹ́ẹ̀ yẹn. Tèmi náà bá bẹ̀rẹ̀ tí American English bá wọlé, ẹ mọ bó ṣe ń lọ, bá làtẹ́ mọ bó ṣe ń lọ. Ẹ̀yin inú mi kàn máa ń dùn fáwọn ọ̀rọ̀ tẹ́ máa ń sọ ni lọ́ba làtẹ́ jọ nítorí Ọlọ́run.
Mo ẹ̀ṣẹ̀ jíìlù wa ta wà ní mi tí di lórí bẹ́ẹ̀dì o, mo kì í gbé gbogbo sórí fídíò o, kẹrí mi lórí bẹ́ẹ̀dì mi tí wọ bathroom wọ́n á kí n brush mi tí ṣe kankan nù ẹ̀, mi tí living room mi, mi tí lè kitchen. So mo fi ẹnu àìtí jẹ epo àìtí jẹ yọ̀ọ́ mo fi bẹ̀ yín, brother mi, ẹ jèbù rẹ.
Jẹ́ ń gbé call.
Gbogbo ẹ̀yin tẹ̀lé sọ̀rọ̀ náà, mo bẹ̀
Mo ti gbọ́ yẹn, mi ò ń ṣọlọ́run, mi ti gbọ́ ọbẹ̀ mi máa ń kọ̀wọ̀ sí akọ̀wọ̀ sí ni ọmọ ọmọdá kékeré lè mi.
Akọ̀wọ̀ sí yẹn níbẹ̀, ẹ jẹ́ kó ẹ fún wọn ní àyè yẹn kó wọn apologize padà tó ti yé.
Èmi ò ní kọ́ máa wà kọ́ máa anybody ò lè bú mi.
Call am na your sister, abi? One love, we move.
Esma, Esma.
We move, we move, no wahala. I know say she be your sister.
Èyí ọ̀rọ̀ ìgbà tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn bọ́rọ̀ yẹn ṣe lọ.
Mo ṣá ẹ gbàgbé, ẹ bọ́lẹ̀ lórí ẹ bọ́lẹ̀ lórí.
Ẹ gbádùn tó yẹn o, mo mọ̀ pé ẹ gbádùn
Ó ní mo fẹ́ kẹ́ mọ̀ náà pé
No, na her sister o, ah, na her sister.
Irọ́, irọ́, Esma.
I sabi all of them.
No.
Family to family àbí òun lẹ fi ṣe àbí?
Èrò ẹni sùúrù. Ṣe mọ̀ pé nǹkan ariwo kí ní tó ń lọ pa àmọ́ clue àmẹ́ni tèmi dẹ̀ lọ jí wọn. Mo fòun lẹ̀ fún wọn, mo ti mọ̀ pé
Ẹ bá wa sọ fún wọn kọ́ máa respect is reciprocal. Ẹ jọ, ẹ bá wa sọ fún wọn bẹ́ẹ̀. Ẹ bá wa sọ fún wọn, kò tẹ́nu wọn bí anybody ní bíbá wọn pẹ̀lú wa máa lo command tone fún wa.
Ẹ̀yin náà bá wa define Òyìnbó pọ̀, reciprocal, reciprocal.
Bọ̀wọ̀ fún mi kí n bọ̀wọ̀ fún ẹ. Bọ̀wọ̀ fún mi kí n bọ̀wọ̀ fún ẹ.
Mummy, mummy, àbà. Ẹjọ́ mà, ẹjọ́ mà, ẹ̀yin máa ní.
Mummy Àdùfẹ́, mo fẹ́ wá sọ fún yín lẹ́yìn, mi ò wá nígbà kẹ́ ẹ drag anybody mọ́ lórí platform yìí mọ́, mi ò ní gbà.
Tó bá jẹ́ tó ṣe gbogbo wa kọ́. Tó bá jẹ́ tó ṣe gbogbo wa kọ́.
Ló bá tán.
No, ó ti jẹ́ family yín, bóyá jẹ́ family yín yẹn ò bá dákẹ́, irú wa yìí ló lè sọ̀rọ̀ tá à jẹ́ family tá wà neutral.
Ẹ mọ̀ pé mi ò sọ, mo lọ pè wọ́n wá kọ́ wá bá wa sọ̀rọ̀ pé ibi tó ń rú wa lójú pé kí ló ń ṣẹlẹ̀.
Ok, gẹ́gẹ́ bí legal team àbí?
Mo mọ̀ pé wà lára àwọn legal team tẹ́lẹ̀.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká gbọ́ agbẹnusọ. Ṣé gẹ́gẹ́ bí legal team?
Ẹ mọ̀ pé wọ́n wà ní legal team lọ́sẹ̀ lọ pè wọ́n wá. Mummy Àdùfẹ́.
Ẹ jẹ́ sọ kíní kan fún yín, ẹ jẹ́ sọ nǹkan.
You go collect o. You go collect o. We dey warn you now, you go collect o.
Ẹ mọ àwọn tó wà lára àwọn legal team, mummy
Tá bá dé kófù lálẹ́, ẹ you go collect.
Ẹ jọ, one house, one house, ẹ jọ, ẹ jọ.
Níwájú Ọlọ́run tó ní ilẹ̀kùn ọjọ́ tó ń ṣí tó ń tì í, tó lè pe anybody wá sọ́dọ̀ nígbà tó wù tí kò sẹ́ tó máa query ẹ̀, tó dẹ̀ lè dẹ́ ẹni tó wù sí nígbà tí kò sẹ́ tó máa query ẹ̀ náà pẹ̀lú. Èmi ò mọ̀ bóyá wà ní legal team. I'm not gonna lie what I don't know. I would never say that. Èmi ò mọ̀ àwọn tẹ́ mọ̀ mí, ẹ̀yin náà dẹ̀ mọ̀, ẹ̀yin náà dẹ̀ máa ń bẹ̀ mí àti Sáyétúndé wí tá a bá máa tẹ̀ ẹ́ ní a máa tẹ̀ sí wọn lójú àmà ẹ̀ma ni. Ṣùgbọ́n èmi rí i pé wọ́n ní interest lórí ọ̀rọ̀ yẹn, wọ́n dẹ̀ máa ń lọ sórí platform wọn bá gbọ́ sọ̀rọ̀.
No, Mummy Àdùfẹ́, on that I disagree with you.
Hold on, let me finish my talking. Stop talking over me. Stop talking.
Ẹ yàtọ̀ síra. Ó tán. Shut up àti ṣùṣù àti stop.
Mo sọ pé stop talking. Mo sọ pé shut up. I will never.
Ẹ jọ, ẹ mummy Àdùfẹ́, ẹ ti speak in tongue Ẹ ti speak in tongue, mi ò gbọ́ nǹkan tẹ̀ ń sọ mọ́.
Mo ní stop talking over me. Okay, má bínú, mo ní stop talking over me. Ṣé wọ́n sọ̀rọ̀ lé ọ̀rọ̀ tí mò ń sọ? Mo
Àwọn láti ti rẹ́rìn, Olúwa ṣeun.
Bá láti brother mi, ó yẹ kó yé yá àtijọ́ àti pẹ́ẹ́nà. Ẹ̀yin náà mọ̀ ní tá a bá fẹ́ drag orí ìkànnì la máa drag wọn. Nǹkan tí mo ṣe ń bẹ̀bẹ̀ sí ẹ, you know the reason why I'm begging? Nítorí pé mi mo lọ pè wọ́n wá. Jẹ́jẹ́ wọn náà sun wọn. Tó bá jẹ́ wọ́n rí show yẹn after the fact ni, I took the blame. Nǹkan tí wọ́n sọ o, ọ̀rọ̀ táwọn èèyàn sọ o, I took the blame for her. The reason ni pé jẹ́jẹ́ wọn lọ́jọ́kọ̀ wọn. Tó bá lọ pè wọ́n ní wàláì mi tẹ̀ ní dà sí. Àkọ́mọ àmọ́ kàn lọ wọ́ọ̀nù wọn ni pé, ah, ẹ wá, ẹ lọ sọ fún àwọn legal team yín o, legal team, whatever they call them. So èmi ni mo jẹ̀bi yẹn by me leaving a voice note for her. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Now she wanted to apologize. Bí mi ṣe máa ń
Moderator, ta ló ń remove Andy?
Andy kẹ̀? I don't know.
Ló remove wọn bí a network wọn.
Ẹ̀kọ́ ló ń gbó ní kálukú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Èmi ò sọ pé wọ́n wà ní legal team, mi ò mọ àwọn tó wà ní legal team ó. Àfi tá a bá máa mọ̀ pé tá a bá máa búyàn, àwọn owó èèyàn kan láti bú.
Andy, send your request.
Bẹ́ẹ̀ mo dúró lórí ọ̀rọ̀ kan pé jẹ́jẹ́ wọn náà wà nínú ilé wọn tó ń dé láti ibi iṣẹ́ wọn jẹ́jẹ́ wọn.
No, don't say that. Tẹ́ bá tẹ̀ lọ jí wọn, tẹ́ bá jí wọn pé nǹkan kan ń lọ, kọ́ wá dá sí. Àyàn ò ní kọ́ máa mọ àgbékalẹ̀. Ẹ wo, mo máa ti padà bá yín, mo ń ṣe nǹkan kan bì kan.
Ẹ torí àwọn èèyàn sọ pé bóyá mo mọ̀ wọ́n wà nínú legal team or something. Tèmi náà bá ṣe nǹkan tí ò dáa, She has every right. Tó ń bá wà lórí ẹni show wọn akọ́ fún òun lè fún pé kí n má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn bò mí ń dán mi o. Tẹ bá ló ti mú kékeré olójú platform tí màá ti sọ̀rọ̀ lẹ́yìn ọ̀dọ̀ wọn mi jókè, mo wà comfortable.
Moderator wo ló ń yọ Andy náà?
Brother, tí kò sí moderator kankan tó ń yọ wọ́n sí.
Mo ní ṣó ń bí báyìí, ah, ṣé literate ló pè mí ni?
Ah, ta ló ń drop wọn?
Tó mo bẹ̀ wá ìjọ nítorí ọdún.
Màá tútù gbé sí ẹni moderator yẹn, yọ yẹn ló máa jẹ́ last and because tó bá tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín sìn, ẹ má lé olóore, ẹ má bá mi gbèjà mi, mi ò rán yín o. Ẹ̀hẹ́. Àjẹ́bẹ̀ máa yọ ẹni ẹnu á tí bá tún rí sìn, máa yọ ẹni ẹnu moderator mi ni, màá dẹ̀ block ẹni yẹn.
Ẹni tó ń yọ Andy mọ́ra ẹ̀ náà.
Eyọ̀ Andy ẹ bá fáyé o.
Ẹni tó ń drop Andy mọ́ra ẹ̀.
Ta ló ń yọ?
Àmọ́ ẹgbẹ́ gbọ́ pàdé sọ pé I will leave now tẹ. Ẹ̀yin moderator sọnù, kí ló dé?
Ẹ jọ ń tọrọ Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má bá mi gbẹ, ẹ má gbẹ ẹni tó bá ní personal issue pẹ̀lú Andy, lọ yanjú ẹ̀ pẹ̀lú ẹ̀. Ẹ má gbé wá sórí bíbá yìí. I have no issue with anybody.
Wàhálà tí ṣe ti gba apology tèmi.
Wá mọ ẹni tó tẹ́ bá wá mọ ẹni tó ń drop Andy, ó dẹ̀ máa yà yín gan fúnra yín lẹ́nu. Ẹ ṣàgbá Andy sókè padà.
Àǹtí Debbie, ẹ dúró náà, ẹjọ́ náà.
Ta ló ń yọ Andy?
Mi rò pé èèyàn kankan ń yọ wọn, bùrọ̀ láti.
Má dá sí ṣòwò wa, kí ló kún ẹ̀ ń sìn? Mo pẹ́ sọ̀rọ̀ ni.
Wàhálà tí ah, ṣe ti jẹ pizza lálẹ́sàn yìí? Ṣe ti jẹ pizza? Nítorí mi ì rí nǹkan, mi ì rí pé jẹ kankan. Ó dàbẹ̀ kan mu tí inú garawa ni. Ṣe ti jẹ kankan? Brọ́dà mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ilé, mo bẹ̀ wá, tí nǹkan bá ń bí wa nínú ẹ̀ social
Ṣe ṣe ń dárúkọ mi pé mi mò ń drop ẹ̀? Why? I don't like it.
Kò sẹ́ni tó dárúkọ yín fẹ́rì, kò sẹ́ni bọ̀dì.
Orúkọ mi lórí comment section.
Àhá, kí ló dé bẹ́ẹ̀? Ẹ̀wẹ̀ máa wò yẹn. Ẹ má
Màá gbé Andy, màá gbé ẹni ẹ moderator tó ń ṣe, màá gbé ṣépè ń sìn, màá gbé ṣépè onítọ̀, màá gbé ṣépè.
Wàhálà tí ṣe ṣe ọ̀pẹ kò kì í ṣe network wọn.
Network kọ́, ó dùn mí pé mi ò tètè rí orúkọ ẹni mi, máa lọ direct. That is not network.
Ẹ gbé wọn sókè padà.
Ṣé o pé kò ń ṣe network?
Ìwọ tó bá ń drop wọn ṣọ́ra ẹ̀.
Ẹ̀dùn wo bí sọ́ọ́ni mo máa ń ètí kẹ́yìn tẹ́ ẹ rò pé kàwé, kẹ́ máa rò páwa tá kàwé yẹn àlọ́pọlọ.
Ẹ fẹ́ máa twist brain bùrọ̀ láti.
Bí ẹ kẹ́ máa rò pé bóyá nítorí pé kò mọ bó ṣe ń lo social network, ẹ máa ń rò pé nítorí pé ẹ̀yin ti kàwé yẹn, kò sẹ́ni tó lọ́pọlọ mọ́. Ẹ rò pé wọ́n ń bá mi ro ọpọlọ, mò ń ro ọpọlọ tèmi fúnra ra mi, wọ́n ń bá mi ronú.
Ẹ má bínú, ṣe gbọ́, ẹ má bínú, brọ́dà mi.
Tẹ bá ní anything pẹ̀lú anybody, ìtorí ẹ̀ mo ṣe ń bá àwọn moderator jà. Ẹ lọ, ẹ lè tíjọ ní kanta lórí platform kan. Don't bring it up here, you know what I'm saying?
Hey, ó lè kú.
Okay, Brother tí on the beat, brother tí on the
Mi ò ṣeré, àyànfẹ́, máa já bọ́lẹ̀ nsìn, mi ò ṣeré, máa já bọ́lẹ̀.
Wàhálà tí gbáàsì.
Olórí ẹbí tó gbá ski.
Ojú tẹ máa ń gbé wọlé yẹn lèmi láì ojú ìtì le jù.
Gbòsà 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 fọ olórí.
Ah, tí wọ́n ti ṣe báńkú báyìí náà ti ṣe bí kú ní o.
Wọ́n drop wọn yẹn, mo fẹ́ invite wọn padà bọ̀, mo ò rí wọn invite.
Mi ò láìkí báńkú bá di síbi tó ń lọ lọ́wọ́ Yorùbá láti o.
Solutions nẹ́ bàbá Latifa, olówó orí ọkọ Bílíkìsù.
Ọ̀dà mi. Ẹ jọ, mo bẹ̀ yín wà láti ṣe gbọ́. Ẹ dìbò rẹ̀, ẹ wọlá pé jẹ́jẹ́ wọn lọ́jọ́ kó wọn. Èmi ni mo lọ mú wọn wá.
Ẹ̀mí tí kò lórí àwọn moderator mi mò ń bájà lọ́wọ́ yìí.
Ahẹ́n. Ṣé tó bá padà wá, ṣe máa gbẹ̀bẹ̀ wọn?
Mi ò ṣẹ̀ mí, wọn kàn lè wọ́n rude sí mi ni, mi ò dẹ̀ lè rude sí wọn. Ọmọ tó bá jẹ́ ọmọ ìyá mi náà, ó gbọ́dọ̀ respect mi torí pé mo rí gbẹ́gbẹ́ bí àgbò ẹ̀gbá, ọjọ́ wà lórí èmi náà. Mi ò ṣe láti àná láti.
Ọmọ ìgbàlẹ̀ wa ní bá a wà.
Mo ti gbé wọn wọlé, calm down. Mo ti gbé wọn wọlé padà.
Ẹ ṣeun.
Is very I'm really tearing for all I've had. This is not me. Bàbá Latifa, ẹ mọ̀ pa máa ń ṣe yẹ̀yẹ́ gan o. Ẹ dẹ̀ mọ̀, ẹ mọ̀ nínú yín tí ó wọ̀n sí gbogbo àwọn tó wà lórí bíi ẹ mọ̀ o. Wọ́n ń sọ pé mi ò mọ̀ yín, ẹ dẹ̀ mọ̀, ẹ mọ̀ pé mo mọ̀ yín o. Ẹ mọ ìgbà ìjà ẹ̀yin, ẹni kí n má sọ, mo fẹ́ sọ lẹ́ẹ̀kan, ẹni kí n má sọ. Ìjà ẹ̀yin Àbíkẹ́ Àìnàmáyọ̀wá some years ago tí mo láti pe àwọn ọlọ́pàá.
Níbí tó ń bá yín sọ̀rọ̀. It's so fair. This is not me. And yẹ̀yẹ́ yẹn ni mo gbé wọ bí. Yẹ̀yẹ́ yẹn ni mo gbé wọ bẹ̀ yẹn o. Yẹ̀yẹ́ yẹn ni mo gbé wọ rí bí yìí o. I wanted to talk. You said kí n má lọ síbẹ̀ yẹn. Ó ní mo ṣe ń sọ pé ṣe mọ ẹni tẹ́ ò
Mummy, a ti kúrò ní gbogbo level tẹ wà.
Ẹ mọ̀ pa máa ń ṣe
Ibi ẹ máa gbọ́, a ti kúrò lórí yẹ̀yẹ́.
Ojú oorun ni mo wà.
Ẹ máa gbọ́ mà.
Ojú oorun ni mo wà, wọ́n ní ẹ̀ ń bínú. Mo ń wo nǹkan tí mo lè fi mú yín padà wá ni mo ṣe sọ̀rọ̀ yẹn. Mọ̀ mí o. Ẹ mọ̀ pé mi ò ń jà, ẹ mọ̀ pé mi ò ń síbi tán bá jà. Ẹ mọ̀ mí dáadáa ipe gbogbo ibi táwọn èèyàn bá ń jà, I will always come over there to settle it. Ẹ mọ̀ mí láti ilẹ̀ ju gbogbo everybody tó wà ń bí.
Ṣẹ́rí ìjà tẹ́mi bá yín jà.
Tó mo bẹ̀ yín nítorí Ọlọ́run, tó bá bí anybody nínú, mo fi Ọlọ́run alààyè bẹ̀ yín. This is not me. I was just joking with him like we always joke. Kò sí tèmi àti bàbá láti fa òkè fi ń ṣe yẹ̀yẹ́ títí kan ìyàwó tó wà nílé wọn. Mo fi Ọlọ́run alààyè bẹ̀ yín, yẹ̀yẹ́ bí mo ṣe máa ń ṣe yẹ̀yẹ́ mi ni mo fi pé mo ṣe o. Pé ó bá yín ní, ó bá gbogbo yín, ó bí yín nínú, ẹ má bínú. This is not me. Àmọ́ mi Jókèm, ìjà yín ni mo gbèjà torí mo gbọ́ nǹkan tẹ́ sọ. Ìjà yín ni mo gbèjà tí wọ́n bú mi. Mo dẹ̀ wà lórí ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ pé wọ́n ń jà, mo ní màá lọ bá wọn sọ̀rọ̀. That is what I said. Mi ò kí ń purọ́ o. That is all what I said. Mo ní màá padà lọ bá mummy Jókèm, màá lọ bá wọn. Torí mi ò lè tán bá bú obìnrin kan nínú gbogbo justice for Mohbad, t' anybody bá bú obìnrin kan, mo wà lára àwọn obìnrin tán bú. Mo wà lára obìnrin tán bú. Mo dẹ̀ rántí pé ńjọ́ tí mò ń sọ̀rọ̀ yẹn, tí mò ń bẹ mummy Jókèm, mummy Jókèm, mò ń bínú. Mi ò lè dúró síbi téèyàn bá ti ń bínú, mi ò ní spirit ẹ̀. Tí n bá ti bẹ̀ yín, tí n bá ní nọ́mbà yín, mummy Yọ̀sọ́lá, ṣé mi ò pè yín kí ní kẹ́ fún mi ní nọ́mbà mummy Jókèm? Ẹ má purọ́ ní gbogbo ibi tẹ́ wà yìí o.
Ẹ ní mà ṣe mọ̀ pé mi ò tún wá ní.
Ẹ jẹ́ sọ ní ẹ ò ní. I wanted to call her. Èmi ò ń báyàn sọ̀rọ̀ lóyún orí kinní báyìí rárá. Mo ní mo máa pè wọ́n ipe kọjọ níjọ́ tí mò ń bẹ̀bẹ̀. Mummy Yétúndé yìí ló bẹ̀rẹ̀ sí attack mi tán ni wọ́n máa drag mi. Mo dẹ̀ ní kò sẹ́ni tó máa drag mi, mi ò ń kọjá àyè mi. Ẹ ti drag mi lénìí. Thank you so much. Èmi gbà á, mo fi pa ara torí jagunjagun ni mí. Ẹni tó bá ń jagun, ó dàbí ilẹ̀, ó dàbí ibi tí wọ́n bu ilẹ̀, ibi dalẹ̀.
Fóònù wo ló ń dùn?
Ó dàbí ìdalẹ̀ tí wọ́n ń dalẹ̀ lé lórí ni. Ìgbà yẹn ni mo ṣe fẹ́ kí mummy Jókèmù máa ṣe. Òun ni mo ṣe máa ń sọ fún wọn pé kọ́ má bínú. Bọ̀tọ́ bá ti bá tún ti sọ, wọ́n á tún bínú. Tí mo bá sọ wípé kí anybody wá bú yín, bí òkú Mohbad ṣe ń ráre, kí òkú àwọn ọmọ mi ráre.
Ẹ lọ mama.
I never do it o.
Ẹ
I never do it.
Mama.
Èmi ò mọ̀rọ̀ pa o. Mi ò ṣe o. Mi ò ṣe o. Ẹ má kọ́ máa parọ́ mọ́ mi o. Mi ò kí ń ṣe o. I don't do it. I want peace at everywhere. Mi ò jẹ́ kí n ṣe legal team. But sometimes I always want peace. Ni mo ṣe máa ń sọ ọ̀rọ̀ accountability tí mò ń sọ. Ìgbà tọ́mọ mi kú, I never asked for no accountability until after the burial. Ìyẹn ni mo fẹ́ ṣàlàyé fún yín. Kì í ṣe pé bóyá anything. Mo máa fi ara mi ṣe example ní everywhere tí n bá lọ ni. Mi ò gbọ́ nǹkan tí Àdùfẹ́ gan sọ. Mo kàn rí pé ó send message, ó dẹ̀ send kínní, ó dẹ̀ pé ó ní brother láti ń bínú. Mo ní láyé, mo ní brother mi ò gbọ́dọ̀ bínú again again. Tẹ bá rántí lórí Jókèmù, mummy tó wà lókè, Yétúndé, ìgbà tí wọ́n ń drag pé ó gba 100,000, mo ní kàn fi sílẹ̀. Mo ní ó ti fi owó yìí, ó ti fi tọrẹ lójú ẹsẹ̀. It's not the type. I was fighting for everybody o.
I was fighting for everybody. Mi ní kí anybody má drag mi o. If I'm doing the right thing, I would, mi ò mind. But kọ́ máa purọ́ mọ́ mi.
Àǹtí, ẹ jẹ́ kí n sọ fún yín nǹkan tí ẹ sọ ò bí mi nú.
So mo fi Ọlọ́run.
Ẹ ó dàn mà, ẹ ó dàn mà.
Mo fi Èdùmàrè.
Mo ti gbọ́ yín mà.
Ọba tó dá wa, tó wà níwájú gbogbo wa, gbogbo wa la máa kọjú sí ọjọ́ ìdájọ́ o. All judgment, either good or bad on this journey. Ọlọ́run rí wa o. Mi ò ń bá èèyàn jà. Mi ò ń bá èèyàn bínú.
Màmá, ẹ bá mi jà lónìí o, ẹ bá mi jà.
Daddy Latifa, mi ò bá yín jà.
Ẹ bá mi jà mà, because number one.
Mo fi bá yín ṣe yẹ. Ẹ̀yin lè máa fọwọ́ bo ẹnu. Mo wá ọwọ́ tẹ́ fi bo ẹnu, tẹ́ fi bo ẹnu ẹni mo wá ṣe, mo wá fi repeat ẹ̀ pé shush, pé ẹ kí bá mi mọ bí mo ṣe
Ẹ bẹ bẹ ẹ mọ̀ bẹ ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà, ẹ ó dàn mà. Ṣe rí ìtalawà ó ti eyín, mi ò dispute pé ẹ lè bá mi wí bẹ̀tẹ̀ a bá wà ní kọ́nà, tó bá yẹ pé kọ́nà gan lẹ ti bá mi wí lẹ lálì mi, ẹ bá ìyẹn mi pẹ̀lú ọba mi sòótọ́ ọ̀rọ̀ nìyẹn, ẹ lè fọ́ra mi lórí bẹ́ẹ̀. Public la wà because ẹ dẹ́ ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ńgbà bóyá bẹ́ẹ̀ ṣe ṣẹ̀ jí ni or something, because Ẹ wà Ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ wà aggressive bẹ́ẹ̀ ṣe wá.
Lójú oorun ni. Mo kọ́kọ́ sọ̀rọ̀ sí. No, mi ò mo ń ṣe àlójú oorun ni mo ti.
Òun náà ló ṣẹlẹ̀. Ok, ẹ má bínú, ó yá.
Ẹ má bínú.
Ẹ má, ẹ̀yin náà ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, mi ò bínú sí wọn, ẹ má bínú.
Perry, you said something. I will always answer people. I will answer you with love. Love overcometh me. I'm brought up with love and I will always show people love. When I'm talking about legal team, it is what I hear. Ni mo máa ń I'm not part of them.
Ẹ you are part of them o.
I've told you she's
Àná yín ni o, wọ́n náà àná yín ni legal team.
Ẹni tó bá sọ kó tó bá wà ń bẹ̀ ẹjọ́ tí mo já àná kó wá sọ tó bá wà ń bẹ̀.
This, èmi ò ní sọ̀rọ̀ kí mi sọ pé mi ò sọ mọ́ o, èmi máa sọ.
Perry, mo máa ń sọ reason tí mo ṣe máa ń sọ ni wípé tí a bá ń bú legal team, ṣóye yín.
Kò sẹ́ni tó bú legal team. Ẹ mọ́mì á bú legal team, ẹ mọ point of correction.
No, kí mi sọ pé ẹ̀ ń bú legal team. Nǹkan tí Sister Perry sọ ni wípé mo máa ń side legal team. Everybody ni mo ń side. Everybody ni mo máa ń side. Mummy Jókè.
Bẹ́ẹ̀ tí ẹ má máa side nǹkan, ẹ má side mi tí n bá ṣe nǹkan tí ò dáa, kò dáa.
No, tí bá rí pé nǹkan tẹ ṣe dá, màá side yín bọ̀ ẹ̀ bàbá Latifa.
Ó dáa, ẹ má bínú, ọ ẹ má bínú mà, ẹ má bínú, ẹ jẹ́ ẹ̀yin gbogbo èèyàn, ẹ má bínú.
Tábà ní ká máa fà, ṣé mọ̀ pé ń ta ní níwájú ó pọ̀, ṣóye yín? Ń ta ní níwájú ó pọ̀ gan-an, ó pọ̀ gidigidi gan. Tá bá ń sọ wípé nǹkan tó wà ńlẹ̀, nǹkan tó máa bí wá nú la fẹ́ máa pull, a máa drag ara wa padà sẹ́yìn ni. Ń tẹ̀mí wà lórí ẹ̀ nìyẹn, ṣóye yín? Nǹkan tó wà níwájú yẹn, ẹ jẹ́ ká ṣe é. Bàbá Latifa ló wà wájú. I know him for n tí mo kọ́kọ́ sọ nìyẹn.
Ẹ má ẹ mọ Ẹ jẹ́ á move on.
Everybody.
Mo ti gbọ́ yín, ẹ má bínú mà, ẹ jẹ́
Ìtàn sọ wípé bóyá mo ní káwọn èèyàn, èmi máa ní kéèyàn lọ bú àgbàlagbà.
Ẹ má worry.
Mi ò ní dàgbà ju yín lọ, 64 ni mímì, kì í ṣe.
Mummy wa, mummy wa mà, ẹ má bínú mà.
Mi ò lè ní kó máa bú Mummy Jókè. Mummy Jókè àti Láìsọ̀ ni mo gbọ́ tó bú tí mo fi bọ́ síta lórí Mummy
Ẹ jẹ́ ó yá, ẹ jẹ́ ó yá, mo ti gbọ́ yín mummy, ẹ jẹ́ Ẹ jẹ́ ká move on.
Ọlọ́run bẹ̀ yín o. Mi ò dẹ̀ kí ń jà o.
Ẹ má bínú mà.
Ẹni tó bá ń sọ kí ni pé wọ́n family legal team ni wọ́n. Kò sẹ́ni tó bẹ̀ wọ́n ṣẹ́, kò sẹ́ni tó fi rán wọn o. Mi ò relate mọ́ legal team. Mo dẹ̀ ń sọ, mo dẹ̀ máa sọ níbí, mi ò sọ rí. Ìgbà tí gbogbo ta bá gba nǹkan ta bá gbà tán, gbogbo wa, ẹni tó máa mú bọ̀ wá á mú bọ̀ wá, ẹni tó máa mú ọkọ̀ wá á mú ọkọ̀ wá after the justice.
Mommy One with God. Mommy One with God.
Yes, ma'am.
Mo ní recording yẹn lọ́wọ́ mi, ì dẹ̀ expect ẹ̀ sí yín. But èmi ò ní sọ pé kókun máa wó ru.
Ẹ wá, ẹ jẹ́ ká kú òun bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká lọ àǹtí ẹ mummy
Mo ṣe gùn kejì mo fi wá.
Mummy Jókèm, ẹ jẹ́ ẹ jọ tó Ọlọ́run, ẹ respect bíbá, ẹ jọ mà, ẹ ẹni ẹ ó dọ̀ mà, ẹ jẹ́ ká move on kúrò ń bẹ́ẹ̀, ẹ jẹ́ ká kúrò ń bẹ́ẹ̀. Ẹ ti tẹ́ bá ṣe show, tẹ́ bá ṣe show, Tó bá pẹ́ ẹ fẹ́, ẹ lè ṣe lọ́dọ̀ yín, but for now, kó má dà pé.
Mi tí ẹ fẹ́ address ẹ̀, mo ti bọ́lẹ̀ lórí ẹ̀ torí pé mo rí tó ń sọ̀rọ̀ lọ́bẹ̀, mo ṣe padà sókè.
Ok, ẹ má worry, ẹ má bínú, ẹ̀yin náà ẹ má bínú. Tó bá pé ẹ wọ́n ti ṣe nǹkan tó bí yín nú, gbogbo yín náà ní sister mi, ẹ̀yin náà ẹ má bínú. Mummy one with God, ẹ̀yin náà ẹ má bínú mà, ẹ má bínú, mo bẹ̀ yín ni. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kan ṣe bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ ló bẹ́ mi nú ni mo ṣe wò pé ah, ṣé ẹ mí ní mi tẹ́lẹ̀ ni? Because ẹ sọ ní sọ bí eré tẹ́lẹ̀tẹ́lẹ̀, àfi bẹ́ẹ̀ ṣe dé ń tẹ́ ní ẹ̀ ń ṣeré ni. Bí èmi rò pé because it's like pé inú bí yín wá lẹ́ṣẹ̀ rò ni mo rò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ má bínú mà. Gbogbo panelist, ẹ má bínú. Gbogbo àǹtí Yétúndé, ẹ̀yin náà ẹ má bínú. Mummy wọn Adúfẹ́, wọn ò ní dá yín lẹ́bi, ẹ ní ráàrin fẹsẹ̀ sí lágbára Ọlọ́run. Ẹ̀yin náà ẹ má bínú, ẹ má bínú. Bẹ́ẹ̀ báwọn kàn ṣe ṣe lẹ́ẹ̀kan, ẹ ló kàn wò pé à, ṣé mi àti wọn níjà ti tẹ́lẹ̀ ni? Ẹ ti understand? So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So let's move on. Mummy, ẹ má bínú mà, ẹ má bínú. Ẹ jẹ́ ń play nǹkan tí mò ń play lẹ́ẹ̀kan tán. Ẹ jẹ́ ń play nǹkan tí mò ń play. Ṣé ó ti yé mà? Ẹ já padà sórí ọwọ́ wa.
Tó bá jẹ́ pé inú oṣù yìí ló pé ọdún kan tí ìbànújẹ́ gba gbogbo ayé kan lórí ọ̀rọ̀ ikú Mohbad, tó bá jẹ́ pé omijé ojú mi ń dà lójú mi bí mo ṣe ń ṣe fídíò yìí, Ọ̀túnba, tó bá jẹ́ pé lóòótọ́ ni mò ń sọ, tó bá dẹ̀ jẹ́ pé ní ọdún kan, èyí oṣù yìí ló pé ọdún kan tí ọmọ yìí fayé lẹ̀, ìwọ náà máa ní ìrora. Omijé ò ní tán nínú ilé ẹ̀, Ọ̀túnba. Tó bá jẹ́ pé lóòótọ́ ni mò ń sọ tí mi ò parọ́, tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo ní ẹ̀jẹ̀ ẹ̀dá ẹ̀jẹ̀ dẹ̀mí àti Mohbad pọ̀, ìlérí Olúwa ọmọ Alọ́ba, ìwọ náà ò ní nísinmi nínú ayé, ó máa ṣẹ̀sín ni, Ọ̀túnba. Tó bá jẹ́ pé ohun tí wọ́n fi ń ṣayọ̀yọ̀ tó fi ń ṣe ìbúbù yìí, ìbànújẹ́ ló jẹ́ fún àwa ní ọdún kan sẹ́yìn. Gbogbo ìbànújẹ́ tá a ti ní lọ́dún kan sẹ́yìn yẹn tí mo ti ń gbàgbé tó wá ń rán mi létí, wo ìbànújẹ́ ò ní parẹ́ nínú rẹ, Ọ̀túnba. O máa máa ní ìbànújẹ́ ní ìbànújẹ́ ni. Ayé ò ní gbàgbé ìbànújẹ́ nínú ilé ẹ̀, wọ́n á máa fi ìbànújẹ́ lù ẹ́ ní, Ọ̀túnba. O ò ní nísinmi, o ò ní láyọ̀. Tí gbogbo ayé ṣe ń pariwo justice for Mohbad, torí oṣù yìí ní ìlérí Olúwa pé ọdún kan tó wọ ilẹ̀ sùn, gbogbo ohun tó bá ti ṣe láyé ẹ̀ tó dáa, ó máa padà wọlé sùn ni.
Ẹni tí ò bá ti lè dúró síbi tí wọ́n gbé sí, nǹkan tójú ẹ̀ máa ń rí. Ẹni tó bá ti sọ pé òun ṣó champion, ìyẹn mo ṣe ń bẹ bọ̀bọ́ yìí, ẹrù tóun nìkan bá lè dágbé ni kó di, kó má di ẹrù tó máa gbé tó máa pèyàwó á pọ̀ mọ́ pé kán jọ wá gbénú ẹ̀. Ẹrù tó bá lè dì tí wọ́n nìkan lè dá dì lórí justice for Mohbad, òun ni kó yá dá dì. Má di, má fi ọ̀kánjúà di ẹrù tó máa pèyàwó ẹ̀, nítorí wo mọ bí social network ṣe ń wọ̀. Ìwọ kàn ń ka script, gbogbo àwọn script bàbá Fádèyí Olóró òun ni wọ́n ń kà, bí àwọn tó ń jáde rí lórí ọ̀rọ̀ títí tiẹ̀. Ìyẹn mo ṣe ń advice ẹ pé ẹrù tó bá lè dá gbé òun ni kó o dì. Sórí bí o ṣe ń pa àwọn èèyàn lẹ́kún? Ṣé wọ́n rí bó ṣe ń pa àwọn èèyàn lẹ́kún táwọn èèyàn ń sunkún ṣépè fún ẹ? Lọ mú ibi tó ti sunkún ṣépè fẹ́mi jáde, lẹ́yìn kó gbọ́ ibi tó ti ń ṣàdúrà fẹ́mi. Yẹn ló fi yẹ kó o wo ṣé ọwọ́ ẹ, ìpè ṣe ṣe ọwọ́ tó ń ṣe mọ́, iṣẹ́ ọwọ́ ẹ ò mọ̀, iṣẹ́ èpè ló ń ṣe.
Kò ní máa wọlé sùn lójú ẹ ni. O ò ní láyọ̀, Ọ̀túnba, o ò ní láyọ̀. Tó bá jẹ́ wípé lóòótọ́ o fẹ́nu ara ẹ ti sọ wípé Wùmí ló ń jà fún nítorí ikú àwọn ọmọ tiẹ̀, irú èèyàn bíi ti Wùmí lọ́lọ́run máa gbé kó wọn kó lè ṣàgbákò ikú tí ìlérí Olúwa ṣàgbákò. Irú èèyàn bíi
Nítorí pé o mọ̀, ó ṣe mọ̀ ń sì pé alọ́ba, ọmọ alọ́ba ṣàgbákò, ó ṣe àgbákò Wùnmí, kọ́lọ́ má yẹ káwọn ọmọ wa ṣàgbákò. Excel, can you mute please? Ó mọ̀ pé Mohbad ṣe àgbákò, kọ́lọ́ má yẹ ká ṣàgbákò òyàwó, ká má ṣàgbákò ọkọ. Bákan méjì ni irú Wùnmí yìí, èèyàn gbọ́dọ̀ ẹni kò ẹni wọlé wọn wọlé orò, ìyá tó bí wọn ló jọ dájúdájú kì í gbà o. Ẹni bá wọlé wọn wọlé ọ̀ràn, ẹni wọlé wọn wọlé ìbànújẹ́.
Tí Wùmí ló máa gbé lọ́lọ́run máa gbé fún àwọn ọmọ ẹ̀.
Nítorí kí wọ́n lè ṣàgbákò ayé. Ìwọ náà ò ní farare lọ, o ò ní nísinmi, Ọ̀túnba. Ayọ̀ ò ní wọnú ayé ẹ, wàá máa dààmú kiri ni. Gbogbo ohun tó ń pa ẹ́ lẹ́rìn máa pa ẹ́ lẹ́kún. Ọ̀túnba, o ò ní láyọ̀ ayé o. Gbogbo ìwà tó wù yóò máa ṣẹ̀sìn ayé ni. Gbogbo bó o ṣe ń sọ ọ̀rọ̀ burúkú nípa ẹbí mi, àbẹ́bí wa, àbí ẹbí bàbá Mohbad, o ò ní láyọ̀ nínú ayé, Ọ̀túnba. Gbogbo èrò ibi ẹ tó ní, orí ara ẹ ló máa fi gbé. Gbogbo ikú tó yẹ kó kàn mí, kó yẹ kó kàn ọmọ mi, orí ara ẹ ló máa fi gbé. Gbogbo ìbànújẹ́ tí mo ti gbàgbé ẹ, òun wọ Ọlọ́run máa bẹ̀ wò nínú ẹbí ẹ, Ọ̀túnba, nítorí pé o ṣe fídíò fún èmi, torí mi ò wá bá ẹ. Ìwọ ló fẹ́ nú ara ẹ ló fi kó bá rẹ. Ó máa bẹ̀rẹ̀ sí ṣìṣe ní, Ọ̀túnba, ó máa ṣìṣe.
Tọ òun lẹ gbọ́ yẹn látẹnu Afọláṣadé, àbúrò ya Mohbad. Fọlá, sorry, Fọlá, ẹgbẹ́nu sí mike, ẹ jẹ́ kí gbogbo àgbáyé gbọ́ yín.
Ẹbí, ẹ káàsán lórí ẹbí.
Ẹ káàsán.
Mẹ́ta, ẹ kúrè ní ìbí rẹ ni mo kí everybody o.
À ń rí yín lẹ́ńkùlé náà, ẹ gùnkè, à ń ṣe bá ń gbà ó là rí yín. Ah.
Ẹ mo busy ibi iṣẹ́ náà.
Ẹ̀hẹ́n, so à ń rí yín lẹ́, à ń rí pẹ́ ń wò wá lẹ́ńkùlé náà.
No, kí ló tẹ máa ń já mi bọ́lẹ̀ tí bá ti gòkè? Bóyá àwọn panelist, àwọn commentator yín ló dẹ̀ máa.
Ǹjẹ́ ò lẹ́ràn ja yín bọ́lẹ̀?
Ìjọ ìjẹta tí mo ṣèjẹ.
À ẹ já sọ̀rọ̀ ní ẹ fọ̀rọ̀ jẹ́ tálẹ̀ jàre, kí n bá tí wọ́n ja yín bọ́lẹ̀ lẹ́gùn kì í sìn.
Mo ti gbọ́, olórí ẹbí, ẹni òmò kan ní kínkín yín náà ni. Ṣe rí Ọ̀túnba yẹn náà, ó yẹ ó nídìí kan arrest máa yẹn, Ọ̀túnba Wépẹ́tù yẹn, ó nídìí kan arrest máa olórí burúkú yẹn, tákàndẹ̀ jókòó, tákàn máa ṣépè fún àwọn.
Ṣe báwọn nǹkan tá a sọ dọ́rọ̀, àwọn nǹkan tá a sọ dọ́dọ̀ àwọn just àwọn legal team yẹn pé tó bá tiẹ̀ ṣe ẹyọ kan, kán má lè arrest èèyàn kan.
Ọlọ́run.
Èèyàn kan, wọ́n dẹ̀ arrest èèyàn bíi mẹ́ta láàrin títí wa, which is wọ́n lo ọba, wọ́n lo ipò ọba láti arrest wa, kì í ṣe ọba gangan ló arrest wa directly.
Bẹ́ẹ̀ ni.
Are you getting my point?
Fi gbárí fàtọ́ fi.
Àwọn gbogbo àṣírí yẹn dẹ̀ ni Kàrímọ́ ti tú síta, ló ti jẹ́ ká mọ̀ pé wọ́n create group tó ti ń arrest àwọn èèyàn ni. So kí ló wá dé tí àwa tó yẹ pé ẹ̀kan máa lọ report ní police station, ẹ̀ dẹ̀ máa fọlọ́pàá lówó ní police station, wọ́n á lọ gbé ẹni tó yẹ kán lọ gbé, àwa wí tiẹ̀, tèmi bọ́ ṣàṣe gbé àwa náà nìyẹn. Ẹ́ Irú ẹlẹ́dẹ̀ Ọlábánjí, ẹlẹ́dẹ̀ Ọlábánjí yẹn tó ń bú bàbá Mohbad, ó ti fẹ́ sánu justice, ó lóun ò ṣe mọ́, kó tó lọ kán wọ mọ́ra kán gbé.
Ọ̀túnba yẹn, ó ti ba nǹkan. Wọn bí dá, wọn bí dá, ó máa sáńbẹ̀kẹ̀ wọn bí. Ó yẹ kán gbé òun náà, ó yẹ kán gbé ìyẹn mama sí tàbí kí ló lóhùn jẹ́.
Yeah, ìyá chicken.
Arrest òun náà. Ó ní ìdí kan arrest ẹ̀. Ṣé tí ẹ rí máa tó ń pè ní Ọ̀túnba yẹn? Ah, ó useless, ó useless gan, máa yẹn useless. Mi rò pé ó níyàwó lé, kéèyàn jókòó kó dẹ̀ máa pariwo tó tó bẹ́ẹ̀ yẹn lórí irọ́. Wá wò bọ́n ṣe wá ń ṣépè fún. Ṣèbí Fọláṣadé ló ń ṣépè fún yẹn, ṣó lè wùwà àdúrà kan máa ṣépè fún? Wàá kàn dé jókòó, wàá wá mú irọ́ yẹn, wàá wá mú, wàá gbé wá sórí social media torí pé òun já fún Wùmí, torí pé owó tí Wùmí fún yóò ń ṣiṣẹ́ lára yín. Ṣó dẹ̀ da bẹ́ẹ̀ tẹ́yìn náà dẹ̀ bí ọmọ tẹ́ ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ àtúbọ̀tán rí nínú ayé yín ẹ́? Àti Ọ̀túnba àti Mama Sita àti Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, àánú wọ Ìyábọ̀ Òjó, àánú ẹ̀ dẹ̀ ṣe mí. Ìyábọ̀ Òjó, ó ti torí wedding Davido tó lọ, ṣèbí raṣọ Davido náà lọ sáré rán fún ọkọ tó pè lọ́kọ mẹ́. Àwọn èèyàn ti gbé jáde torí Davido fẹ́ máa fi rẹ wé Davido. Ìyábọ̀ Òjó, ó sàn sáré kìtàkìtà, ó ń sáré kiri ẹ́. Ìyábọ̀ Òjó, ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ó bẹ̀rù àtúbọ̀tán, ó bẹ̀rù péjọkọ̀wọ́ náà máa
Ẹ̀rí tó ń ya fọ́tò láì ṣe pé wọ́n wá tọrọ ọmọ ẹ̀, wọ́n wá ṣe tọrọ, wọ́n wá yín ṣe kéye pé bóyá wọ́n wá fún introduction o.
Olórí ẹbí ẹ̀ wá mọ fọ́nìtì tí ó máa ń ṣe pé Nàìjíríà yìí ò dáa. Ọkọ ọmọ ẹ ló ń bọ̀, bóyá boyfriend ọmọ ẹ ní ẹ̀jẹ̀ kó ijó àti ìlú lọ sí airport. Ha, wọn bí wọn dá ní lùlù tá a wà yìí. Ẹ̀jẹ̀ kó ijó àti ìlú lọ sí airport, ẹ̀jẹ̀ lọ jó níwájú airport torí pé boyfriend ọmọ ẹ ń bọ̀ wá sí Nàìjíríà. Ẹ wo rádaràda tó ń ṣe ní Nàìjíríà, ẹ wo rubbish tó ń ṣe ní Nàìjíríà. Ó dẹ̀ kó ijó àti ìlú lọ sí airport.
Àbí ṣé mi nìkan ni mo rí fídíò yẹn ni?
Lórí ọkọlọ́kọ, ọkọlọ́kọ tún ni o, kì í ṣe ọkọ ọmọ ẹ, ọkọlọ́kọ.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń gbé píkṣọ̀ bọ̀bọ̀ yẹn kiri àti ìyàwó ẹ̀ náà. Wọ́n ti ń gbé, mo ti rí lórí Facebook, wọ́n ti gbé píkṣọ̀ ìyàwó àtọmọ ẹ̀. Píkṣọ̀ bọ̀bọ̀ yẹn, wọ́n ti gbé síta.
Wọ́n yẹ ní o.
Ha! Kí ló ṣẹlẹ̀ nínú ayé? Kí ló ṣẹlẹ̀ ní Nàìjíríà?
Ọmọ ọwọ́ ìyàwó yẹn àti ọmọ ọwọ́ Wùnmí, age mate ni wọ́n.
Ẹ náà, mo rí píkṣọ̀ ọmọ yẹn náà. Ẹ wá wo Wùmí náà, wọ́n ń sáré kiri.
Mo ní lọ mo mẹ́rẹ́ o, ọ̀dọ́ ọmọ mi Kọfí ni mo ti rí lánàá.
Mummy Àdùfẹ́ ṣẹ̀sì lórí platform Kọ́ńfì lánàá ni.
Kọfí ló gbé síta lánàá.
Ah, ọ̀dọ̀ Kọ́ńfì lèmi wà ń bẹ́ tóbi tó wá sórí platform.
Èmi gbọ́ tẹ̀ ti rí wọn tó ti gbé jáde lórí Facebook. Tẹ́ bá rí comment táwọn èèyàn comment, ìyá Bẹ́jọ, ayé ẹ̀ ti bàjẹ́, ayé ẹ̀ ó ti bàjẹ́. Ó ṣáà ń sáré, ó ṣáà ń sáré, ayé ẹ̀ ó ti bàjẹ́. Àwọn èèyàn ti bà ayé ẹ̀ jẹ́ lórí social media. Kó lọ wo comment, kó lọ wò ó, kó lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú gbèsè.
Husband snatcher, husband snatcher, husband snatcher. Ìyá àtọmọ ń jí ọkọ káàkiri, kò sí nǹkan tó lè jí àwọn àfòbòjọkọ, àfòbòjọkọ. Wọ́n fẹ́ bàgbéyàwó nígbéyàwó, Wọ́n fẹ́ bàgbéyàwó nígbéyàwó jẹ́, ká wọ́n fẹ́ bá yé ẹni ẹlẹ́ni jẹ́ tún tí wọ́n ṣe gbòjẹ́ bí ìyá ṣe ń ṣe nìyẹn, like daughter like a mother.
Fún ní àkọlé wò. Ha! Ní ìtí ẹ̀ rírú Ọlọ́run rí ẹ̀ wò. In fact, so nǹkan tẹ́mi kàn ní láti sọ, ṣé rí máa wó pétù yẹn, mo jẹ̀ sí tẹnumọ́, ó yẹ kó arrest máa olórí burúkú.
Ẹ má worry, wèrè.
Tí ẹ ti pọ̀ jù.
Ìyà tó máa jẹ́.
Arrest máa olórí burúkú, aláyé bàjẹ́ ni máa yẹn. Ó yẹ kó arrest ẹ̀. So mo sọ yìí, mo dúró ná.
Excel.
Everybody o.
Excel.
توكلنا وإليه.
Yeah, ẹ káàsán.
Ẹ kúṣẹ́.
Àwa ni.
Ẹ ṣe gan. Ẹ ọdún náà tí mo fẹ́ dá sí náà, wọ́n ti parí ẹ̀. Gbà tí issue ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan, tí awuyewuye ń ṣẹlẹ̀, àwọn fẹ́ wá bẹ̀ yín náà ni, torí ẹ̀yin náà wà lára àwọn tá à ń wù olórí sì ní orí òsì ní dìrù ṣe understand. Mo ti sọ̀rọ̀ lórí Ọ̀túnba lẹ́ẹ̀kan. Ọ̀túnba, kò sẹ́ni téèyàn máa fún relevance kò bẹ̀. Ó yẹ kán ti gbé ẹ, ó yẹ kán ti gbé. Ó ti ń beyond, ó ti take ẹ̀ ju bó ṣe yẹ kó ṣe wà lọ. So ara àwọn tó yẹ kán lọ wábì kan gbé sí, kó jòkó síbẹ̀, kó máa gbé nílé, kó máa fi retí nǹkan tó ń ṣẹlẹ̀ ń ta ìgbéyàn tó tún bá tó jẹ́ nìyẹn.
Ṣèbí nǹkan tó káyàn lára téèyàn fi sọ̀rọ̀ ni pé a tó yẹ kán ti bá a gbé bọ̀bọ̀ yìí náà tó ń pariwo bíi generator, I pass my neighbor.
Bá a ṣe ń pariwo ẹ̀ náà la máa máa pariwo ẹ̀. Ó yẹ kán ti gbé. Bá dẹ̀ wúru wọn, wọn à léèyàn gidi kan ní family tó lè dúró fún wọn o. Wọn à lè gbérò tó bá yẹ kán fẹ́ bèlẹ̀ lásán tó ṣe wà yẹn, wọn á máa dá owó Ọlọ́run. So bẹ̀ẹ̀ tá a padà ṣe débi èrè, oníkálukú ló máa gbèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Bẹ́ẹ̀ sẹ́rí tí Ìyábọ̀ Òjó asúnkun tí ó fi kún pamọ́ ni, tí ò bá wá níkun yóò wá ní kẹ̀lẹ̀bẹ̀. Tọ́lọ́run Ọlọ́run mọ ibi tí ó ti dúró de oníkálukú. Àpẹẹrẹ náà dẹ̀ la dẹ̀ ti ń rí yẹn. Ṣe mọ̀ pé àṣírí tó fẹ́ cover Ìyábọ̀ Òjó, ọmọ ẹ lọ́kọ ní Tanzania, gbàkàwò kan ó fẹ́ foreigner kan náà fẹ́ prove fún àyà àbí kí náà fẹ́ prove. Ṣé àṣírí yẹn bò sáṣírí òtútù báyìí? Bó ṣe máa máa tú nìyẹn. Ẹlòmíì máa ṣẹ̀sín débi pé, thank you, ẹlòmíì máa ṣẹ̀sín débi pé ẹ̀sìn tí ò ṣe daṣọ bò, owó gápá, owó gan ò ní ká apapọ̀ mọ̀yàn gan ò ní ká. So gbogbo yẹn, Ọlọ́run máa yanjú, Ọlọ́run máa dá sí i, because gbogbo ìwà wèrè tí wọ́n ń wù yìí, tó bá yẹ pé èyí ò fẹ́ fẹsẹ̀ òfin tọ́ ni, in fact kan tó yẹ kẹ́ ìbọn ibi 40 gbòòrò ẹ tí 40 reset bá tọ́ sí kan ti máa fún ní 40 reset bet. Ẹ̀já sáà yìí máa fẹsẹ̀ òfin ká máa fi tó lọ, ká wo ibi tó fẹ́ bá wa dé náà. Ànípa tàwọn legal team dẹ̀ ní wọ́n nídìí láti ṣe ju nǹkan tí wọ́n ń ṣe yìí lọ. We expect more from them because àwa náà àwa dẹ̀ lára ń ta. That's just the truth. Tọ́ máa ń pé wọ́n dákẹ́, wọ́n ṣe nǹkan, wọ́n dá kinní kan, wọ́n ṣe nǹkan dákẹ́. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, kò sí nǹkan kan tó pamọ́, kò sí kankan tó pamọ́. Nǹkan tá a lè fẹ́ gbọ́ ni pé tọ̀ ibo ló dé, ibo ló dé. Ṣùgbọ́n 11 ti dé tán, Ọlọ́run á dẹ̀ ṣọ́ gbogbo wa ìgbà yẹn lọ.
Ẹ̀yin náà wà nú àwọn tó ń dóde 11.
Bàbá, ọjọ́ 11 yẹn là ń sọ. Tí Lagos State tó bá gbiná, 11 yẹn la máa mọ̀. 11 la máa mọ̀ gbẹ tí gbẹgẹdẹ máa gbiná, 11 la máa mọ̀.
À ń dúró di 11, à fọwọ́ lẹ́rán, à ń wò, àdẹ̀ ń gbàdúrà sọ́lọ́run kọ́lọ́run ṣọ́ gbogbo wa jọjọ́ yẹn lọ.
All right. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan lọ.
Ẹ ṣé gan. God bless you. Títí Láyọ̀. Títí Láyọ̀. Ẹ káàsán ma.
Ẹ káàsán sá o.
Yes ma.
Yes, ẹ kú iṣẹ́ takuntakun sá.
Àwọn ni ẹ.
Ọ̀rọ̀ tí mo kàn fẹ́ sọ ní ti Ọ̀túnba yẹn, wọ́n ti sọ̀rọ̀ tán. Ó yẹ kán gbé Ọ̀túnba yẹn tó gbogbo bó ṣe máa ń ṣèpè, a máa ṣèpè fún gbogbo àti bàbá àti gbogbo wọn ṣàṣèpè fún. Èmi gan ti ṣe, mo ti ṣe ṣó gan fún yín tẹ́ pé èpè burúkú burúkú ni mò ń fún, èpè burúkú ni mo fún. Mo ti ṣe ṣó fún yín tẹ́ pé èpè ni mò ń fún. So ó yẹ kán gbé Ọ̀túnba yẹn torí ká ní àwọn náà ni wá ti gbé èèyàn, bó ṣe gbé Arífá nìyẹn, bó ṣe gbé Westo nìyẹn, bó ṣe gbé gbogbo wọn nìyẹn. Àmọ́ ó yẹ kán kọ́ Ọ̀túnba yẹn, kán kọ́ lọ́gbọ́n, kán kọ́ lọ́gbọ́n, torí ká làwọn ní báyìí wọ́n ṣe lọ máa gbé èèyàn káàkiri, wọ́n máa gbé èèyàn káàkiri. Ó yẹ kán gbé Ọ̀túnba yẹn, gbogbo èyí tó sọ̀rọ̀ bòlòbòlòbòlò bẹ́ẹ̀ tó jẹ kí lè kó ọ̀bọ yẹn, ẹni tó jẹ èpo ọ̀bọ yẹn, ó yẹ kán gbé. Tó ti Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ ti ayé ẹ̀ ti bàjẹ́ already. Ayé Ìyábọ̀ ti bàjẹ́. Ìyábọ̀, àfi jẹ́ pé kò fi ìdí ẹ̀ kó fi bímọ nìkan lókù ló fi ṣe gbogbo eléyìí. Ayé Ìyábọ̀ ti bàjẹ́. So bí nǹkan táwọn ọlọ́pàá, tí àwọn kìnnì gan tiẹ̀, àwọn ọlọ́pàá yẹn, nǹkan tó ń ṣe, nítorí àwọn ọlọ́pàá yẹn gan, kíní ọ̀rọ̀ wọn ti súyàn, wọ́n á rí òótọ́ lẹ̀, wọ́n ní lè sọ̀rọ̀, wọ́n ní lè sòótọ́ tó pọ́n ti fún wọn lówó. Kò yé èèyàn. Ọ̀rọ̀ àwọn ọlọ́pàá yẹn kò mi understand, nítorí ká ní pé àwọn ọlọ́pàá yẹn wọ́n ṣiṣẹ́ takuntakun ní ọjọ́ tí ọ̀rọ̀ Mohbad yẹn fi ṣẹlẹ̀, tó fi ṣẹlẹ̀, ó yẹ kó kó gbogbo àwọn tó wà nílé àwọn Mohbad yẹn, ó yẹ kó kó gbogbo pátápátá láìpẹ́ yẹ kan.
Àyànfẹ́ máa gbé wọlé padà.
Gbogbo wọn pa, ó yẹ kó kó wọn, àmọ́ wọn ò ṣe anything, wọn ò ṣiṣẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́. Mi mọ ìṣòro àwọn ọlọ́pàá yẹn, mi tiẹ̀ mọ ìṣòro àwọn ọlọ́pàá yẹn, mi mọ̀. Àti pé bàbá Mohbad náà, bàbá Mohbad, ó kù díẹ̀ náà, ó kù díẹ̀ náà tó fún bàbá Mohbad.
Kí ló tún kù díẹ̀? Ẹdó, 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 màmá. Kí ló kù díẹ̀ káàtó?
Irọ́ pé ó yẹ kó lọ mọ́lọ́pàá straight ló kó fi kó gbogbo wọn bíbẹ̀ yẹn.
All right.
Nǹkan tí mo mí nìyẹn.
All right.
Ó yẹ kó mú ọlọ́pàá kó fi kó gbogbo pátápátá láìpẹ́ yẹ kọ́ ni. Tó bá jẹ́ pé ó ti kó gbogbo wọn, èyí tó àti Wùmí ti Wùmí, èyí tó ń ṣe yìí, èyí tó ń ṣe yìí láyé wọn ò lè ṣe, wọn ò ní lè ṣe lè tó ń ṣe yìí. Kó gbogbo wọn, Sam Larry o, gbogbo wọn, Naira Marley, kó gbogbo pátápátá, kó gbogbo lọ́jọ́ yẹn, gbogbo èyí tó ń ṣe báyìí wọn ò ní lè ṣe. Àmọ́ mi pé ẹni tó gbẹ́kẹ̀lé, wọ́n lè tó gbẹ́kẹ̀lé lọ́ fi ṣe gbogbo eléyìí. Òun ló fà á, òun ló fà á tí gbogbo eléyìí fi wọlé. Wọ́n dẹ̀ mọ̀ òótọ́, wọ́n mọ̀, gbogbo wọn mọ̀ òótọ́, wọn sọ òótọ́ yẹn. Gbogbo wọn mọ̀ òótọ́, wọn sọ òótọ́ yẹn. Wọ́n fẹ́ yí ọ̀ lórí Prime Boy, wọ́n fẹ́ yí ọ̀ lórí nọ́ọ̀sì, wọ́n fẹ́ yí ọ̀ lórí gbogbo wọn, gbogbo wọn fẹ́ yí ọ̀ lórí. Wọ́n mọ̀ òótọ́ pé kíní yìí o, ẹni báyìí ló ṣe, ẹni báyìí ló ṣe, àmọ́ wọn ò ní sòótọ́, wọn ò sòótọ́. Èmi mọ̀ yẹn dájúdájú o pé kò sẹ́ni tó ta ẹ̀jẹ̀ yàn sílẹ̀ ní ayé yìí káṣí ẹnu ò ní tú. Mò ń sọ, mo tútù sọ, kò sẹ́ni tó ta ẹ̀jẹ̀ yàn sílẹ̀ káṣí ẹnu kì í tú, káṣí ẹ̀ máa tú ni. Mo mọ̀.
Ẹ ṣé gan.
Gbogbo bó ṣe lè sáré tó, gbogbo ṣe lè ṣe tó, gbogbo ṣe lè lọ sílé ológun, ilé aláàfáà o, ilé ògbóni o, mo mọ̀ pé gbogbo wọn, gbogbo wọn pátápátá, àṣírí wọn máa tú láì kú ẹyẹ kan. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣé gan mà. Ẹ ṣé gan mà. Olúwafẹ́ Kẹ́mi. Olúwakẹ́mi. Olúwakẹ́mi. Yeah, mo right now. Unmute yourself, please, and talk.
Mo ti gbogbo kí gbogbo ilé o.
Ẹ ra mà.
Àjẹkú ọ̀rọ̀ èèyàn.
Àwa ni.
Ọlọ́run ní já rúrú ẹ̀ mọ́ òun láàrin gbogbo wa o. Mo kí gbogbo ilé pátápátá o. Lórí ọ̀rọ̀ Wùnmí. Nǹkan tí Wùnmí ń ṣe lọ́wọ́ tèmi rí tó ń lo mọ́tò ni pé ó ti mọ̀ pé àsìkò òun ti tó kóun sáré gbádùn fún gbà díẹ̀ nà kóun tó máa lọ. Nítorí wípé kò ní lọ sẹ́wọ̀n yẹn, ó máa lọ. Ó máa lọ sí ẹ̀wọ̀n yẹn. Àwọn ọ̀rẹ́ mi ìmí ṣe ló ń bá mi jà. Wọ́n wò pé àwọn wo ló ń ṣé wọn ò gbọ́ wọn tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ yìí ni. Tí máa bá ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀, á ní àkọ́ tó ṣe yẹn ló dáa ẹ́ nítorí pé náà mo obìnrin lẹ ṣe ń hùwà burúkú yìí. Ah, Rọra ń gbé pamọ́ ni pé àánú àwọn people yìí.
Going to be on a conference call.
Ó kù díẹ̀ báyìí.
Ẹ jọ, ẹ ó dọ ẹjẹ agbọ́ Kàrímọ́, Kàrímọ́.
For that side.
Ẹ jẹ́ fi í sílẹ̀ nà.
A máa ṣe conference call.
All right.
A máa kẹ́nu bo King White dáadáa pé sẹ́ẹ̀ ẹ má gbẹ́bẹ̀ wọn, bàbá, ẹ má gbẹ́bẹ̀ wọn, because tí King White bá tiẹ̀ ń dáríjì èmi àlè wọn tó jẹ́ pé King White ló ń fún mi ní adùn, King White ládùn ayé mi as his concubine. Mi ì lè withstand mess, mi ì lè withstand shit tẹ̀ ń ṣe fọ́kọ mi, fún concubine mi. Mo lọ́kọ, ẹ wá o, tá a bá ń jà ká máa là o, ẹ má lọ fẹjọ́ mi sùn ọkọ mi gangan o, àlè leléyìí o, ẹ má lọ fẹjọ́ mi sùn ọkọ mi gangan o. Mi ì lè withstand gbogbo embarrassment tẹ̀ ń kọ́ sí concubine mi. Mi ì lè withstand. Ẹ̀yin náà lẹ kúkú fẹ́ wọn fún mi, ẹ̀yin lẹ pè wọ́n lálẹ́ mi.
Adúfẹ́, ń bó la tún já sí o?
Therefore, ẹ̀yin lẹ pè King White lálẹ́ mi, ẹ̀yin lẹ fẹ́ mi fún King White. So, excuse me, so at this point
Wọ́n ti profile
Kí lẹ wí?
Mo ní wọ́n profile Kàrímọ́ kó tún ti ń fẹ́ King White ló ṣe ń sọ̀rọ̀ sarcastically bẹ́ẹ̀ yẹn. She's talking sarcastically.
Àràbù tó máa ń rà fáwọn èèyàn nìyẹn.
Wọ́n rà àbú fún nínú.
Mo wà lórí platform kan, ó dà pé lórí MFM, Kàrímọ́ wà ń bẹ̀, bọ̀bọ́ yìí wà ń bẹ̀, kí ló kọ Àbàtì àbí kí lẹ máa ń pè ó, wà ń bẹ̀. So ó fẹ́ engage Kàrímọ́. Mo wá rí i pé Àbàsí wá, Àbàtì ó wá ń respond Kàrímọ́ wípé marriage ẹ̀ ó máa dàrú, marriage ẹ̀ máa bàjẹ́. Mo ní àdúrà tóun, èpè tóun ṣẹ́ fún Kàrímọ́ ni ẹ̀. Kàrímọ́ wá ń dá padà fún un pé marriage òun ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ó ní máa wò ó, ní ìgbéyàwó ẹ̀ yẹn ó máa lulẹ̀, ó máa bàjẹ́. Ọlọ́run ní dàgbéyàwó ọmọ ọlọ́mọ rúbi kò. Èmi náà fẹ́ kí ìgbéyàwó tèmi náà dàrú, mi ò fẹ́ kó dàrú.
Bẹ́ẹ̀ni, àtàwọn tá tún múra náà.
Dalẹ̀ ya ọkọ ẹ, tó dalẹ̀ àwọn ẹbí ọkọ ẹ.
Níbo lẹ̀ ń múra lọ?
Ta fẹ́ ṣèyàwó fọmọ ni? Ta fẹ́ ṣèyàwó fọmọ ni?
Ṣẹ́rí àdùfẹ́ yìí, Ọlọ́run.
Àwọn ẹgbẹ́ ṣèyàwó fún.
At what age? At what age? At what age? At what age?
Ah, kò sí èjì téèyàn ní ẹ ókè. Ẹ má dá olóhùn afẹ́ ajá má fàyọ, Ọlọ́run ní ṣe ibẹ̀. Ẹ̀yin wà lábẹ́ oko, ẹ̀ ń sùn jí, ẹ̀ ń sùn rí oko, ẹ̀yin ò ṣe fókò tọ̀dọ̀ yín lẹ̀.
Ṣé ìṣọ́ ẹ gbé kámẹ́rà mi?
Ẹ̀yin gan sọ bẹ́ẹ̀, ẹ̀yin gan máa ń ròyìn, ẹ̀yin gan máa ń ròyìn lórí platform.
Gbé kámẹ́rà tẹ́ ń ṣe ní àkọ́kọ́ mi.
Ṣe rò pé inú àdùfẹ́ náà dùn kóun náà máa sùn tì ẹ̀yin tẹ́ ń sùn tì lójoojúmọ́?
Ṣe gbé kámẹ́rà.
Tẹ́ ṣe camera down, tẹ́ ń ṣe camera down.
Kámẹ́rà ni.
Àlejò olórí ẹbí kámẹ́rà o.
No, ẹ̀yin nu, ẹ̀yin gangan mo wá fún because ẹ̀yin gan ẹ̀ ń sùn tì lójoojúmọ́. Ẹ̀gbọ́n tán ní olórin kọkọrin ẹ̀ máa gbó ní yọ́yọ́ lọ kírin kò sí mọ́, banana yìí ti dàjẹ́ mọ́jú. Hey, banana yìí ti dàjẹ́ mọ́jú o tẹ́lẹ̀tẹ́lẹ̀ irú
Bálàtì banana táwa ló bàjẹ́ báyìí.
Ẹ́.
Lórí wo lẹ́kọ̀ọ́ báyìí? Banana.
Mo ní yọ́yọ́ lọ kírin, ó mọ̀ pé kéèyàn máa ní boyfriend, kí máa ní boyfriend mi wà ní ìtumọ̀ orin yẹn ni pé kí máa ní ah ìjọ kọ́ máa kí ìwọ tó níyàwó ńlé tó lọ́kọ lé kó máa sọ pé ah èmi máa dóbò lálẹ́ yìí, kí wọ́n dẹ̀ sì máa wá ronú pé boyfriend ti tiẹ̀ wà ní Nàìjíríà tí o mọ̀ pé kò easy. Ìyẹn náà, ibẹ̀ yẹn ni ó ń pè náà ń pè ní yọ́yọ́ lọ kírìn ìpè because òun yọ́ lọ nígbà yẹn ni, but banana tó di àjẹmọ́jú, irú àwọn àǹtí Yétúndé yìí ni banana wọn àjẹmọ́jú ni, anytime náà ń jẹ́.
Ok, but tí mọ́mí Àdùfẹ́ wọ́n máa ń wá.
Yọ́yọ́ lọ kírìn ní àwọn. Ẹ má bínú o.
Ta ló ń yọ wá? Ta ló ń yọ wá sọ́dọ̀ àdúgbò?
Àwa gan tí ìmọ̀ náà ni, àti ìmọ̀ náà ni.
Tí ìmọ̀ tó ń yọ wá o.
Ẹ̀rí ṣọ́ra ẹ̀.
Àti ìmọ̀ ẹni tó ń yọ wá náà ni. Bẹ́ẹ̀ àǹtí Yétúndé ni banana wọn ti dàjẹ́ mọ́jú, banana wọn ti dàjẹ́ mọ́jú o.
Going to 25 years next year, ṣé o máa di pé 25 years.
Tẹ́tí ń jẹ banana ní banana. Ah!
Bẹ́ẹ̀ni o.
A ti di pass and parcel, a ti mọ̀nà lé gan.
You are chopping banana.
Wàláì, kí banana yẹn gan dijú báyìí kò mọ́mì, kí banana yẹn dijú báyìí kò lè ṣìnà.
Kò lè ṣe ọ̀.
Banana yẹn, ó ti máa use mọ́ kinní yẹn, kò dàbí tó tọ́ ní 20 something years.
Nǹkan tó fẹ́ ṣe fún Kàrímọ́ nìyẹn. Wọ́n rò pé wọ́n fẹ́ wọ́n máa sọ pé òun pẹ̀lú máa yẹn ń dòra wọn pẹ̀lú ẹ̀.
Ẹ gbọ́ kan táwọn wèrè yẹn máa ń pe ọkọ Kàrímọ́ ni. Ṣé ẹ ti gbọ́? Ẹnu mi kọ́ lẹ ti máa gbọ́, mi ò fẹ́ kí Kàrímọ́ wà.
Ẹ má sọ o, ẹ má sọ o.
Olórí burúkú ni wọ́n.
Tó bá pè kó sílẹ̀, àwọn náà mọ̀, ara ló ta wọ́n.
Wọ́n pẹ́ ni ẹlẹ́ni ní jàpá, ìjàpá kọ́ mọ́remí ni.
Ayé Ọ̀túnba yẹn ti bàjẹ́.
Kí ló máa ń lo Kàrímọ́ ló máa ń lo ìjàpá ńlá yẹn, ìjàpá tó sanra, Kàrímọ́ ló máa ń lò ó bẹ́ẹ̀.
Òun gan ó dáná tán lánàá, ó ní ẹ wò ẹ wo oúnjẹ tó ń dá fún jàpá.
Àná wọn yẹn ti di nǹkan mọ́ wa lọ́wọ́, ó ti wọ̀ mọ́ wa lọ́wọ́.
Exactly, gbogbo òṣèlú tó fẹ́ máa sọ wọ̀nyẹn kò já wa. Kàrímọ́ fúnra ẹ̀ ló máa ń lo èdè yẹn, àwọn kan gbà lẹ́nu ẹ̀ lórí wọn ò dáa. Kò sí nǹkan tó lè sọ sára Kàrímọ́ báyà. Kàrímọ́ ti sọ di omi tó ń dà sẹ́yìn ara ẹyin.
Ọ̀yà, ẹja gbọ́ Kàrímọ́ díẹ̀ ká tó máa lọ. Ẹja gbọ́ Kàrímọ́.
Ó dẹ̀ ti ṣé ǹjẹ́ ìwọ sọ fún Ìyábọ̀ Òjó pé o ti block King White tipẹ́tipẹ́, CEO Ashana Group?
Ah.
Did you tell Ìyábọ̀ Òjó the day she said you should go and you should call King White so that King White will settle everything on ground? Did you tell her that King White was on your block list? Oh, unblock King White enjoy yẹn. You reach out to him and the man told you to come. Pé no problem. Máa yẹn dẹ̀ gbé gbogbo ìgbésẹ̀ yẹn. Yẹn dẹ̀ gbé gbogbo ìgbésẹ̀ yẹn. Látara settlement yẹn ni voice note disclaimer màmá tẹ́lí tó tún ti gbọ́ta. Látara settlement yẹn ni màmá tún ti ṣàdúrà fún ẹ, tó ti ṣàdúrà fún Liam. Látara settlement tó tọwọ́ King White jáde, òun ni gbogbo nǹkan tẹ́ rí yẹn o, because ó pe yọkọ ẹ, yọkọ ẹ ò gbé aago ẹ, màmá ò gbé kọ̀lẹ̀, wọn ò dẹ̀ bí ẹ kúrí, wọn ò tí ì bí yàrá ya ẹ̀dá kò fẹ́ pàtó tèmi, torí blocking ló wà. Tó o bá fi nọ́mbà mi pè mí gan, tí n bá gbóhùn ẹ lásán, mo máa wọ̀n ẹ́ ní, mo máa wo, máa wọ̀n ẹ́ ní sọ́mọ́nú èpè ni, so ò lè pè mí. Máa yẹn ló wá on block tó o pè. Did you wear your pants? Go and bring your pants. Go and bring your pants. Jordan is okay. Jordan.
Because I can step on my iPad.
Why will you step on his iPad? You want to break it?
That because Leave.
Just because what? Just because what?
Daddy leave.
Daddy left? Yeah, Daddy went out. Daddy went to work. Oh, you wanna go with Daddy?
Yeah.
Why didn't you tell him when he was leaving? Why are you going to your daddy's room? Didn't he warn you not to go to his room behind him? Yeah, shut that door now. And you can't go to people's room like that. Eh? If they are if he's around, you go in. If he's not around, you don't go to his room. Okay, Jordan? Oh, yeah. And go and pick up your iPad from the floor. I don't want to hear beautiful.
Ṣé ń gbádùn ẹ̀?
Mommy, do you know you're my best buddy?
I'm your best buddy?
Yes.
Oh my goodness. Abike just said I'm her best buddy. Are you for real? I'm your best buddy?
Yeah.
Oh, thank you. You're my best buddy too. But Abike just called me her best buddy. Oh, I'm so proud of you, Abike. Thank you. Hmm? Shut up. Did you all hear what she said? And I didn't know she was going to say that. Hmm? Shut up. Ẹ̀yin abiagba, ẹ má lọ ṣọ́ létí yín káwọn ọmọ yín náà lè sanwó ẹ̀ fún yín.
Yeah.
Hmm?
You said me too.
Okay. Abike, thank you for making me your best buddy. Thank you. And I'll always be your best buddy. Jordan, I'll always be your best buddy too.
Ṣé kó máa lọ bẹ́ẹ̀ àbí? Ṣé kó máa lọ bẹ́ẹ̀?
I'll always be you guys. No matter.
Ẹ jẹ́, ṣé ń gbọ́ báyìí?
Do you know Ryan too?
You know Ryan?
Ẹ gbọ́, ṣé ń gbọ́ báyìí? I love Allah.
TV.
Do you know Sad?
Mo mọ̀ọ́mọ̀ lo ẹ̀ just in case tẹ bá fẹ́ interject.
Do you know the Sad Steam Bird Mohbad's house?
You saw Simba at Mohbad's house?
Mohbad.
Yeah.
Okay, I know you saw Simba.
And I saw it come like this.
You saw it crawling like that? Àbíkẹ́, jẹ́ ká sọ̀rọ̀. Simba àti ẹ̀mọ́ ń pa Simba mọ́. Ẹ́
But it's a doggy. A dog.
Olórí burúkú Dámilọ́lá máa lọ sógun pa.
Ẹ dúnà.
Àbíkẹ́.
Ká má ká fi tẹ̀gàn sílẹ̀. Tẹ́ ẹ bá wo Kàrímọ́ dáadáa, Kàrímọ́ jọ mọ́ mi ẹ o. Adùfẹ́, ṣé mo parọ́?
Ẹ̀yin olórí ẹbí, ó ti pọ̀ jù, ó pọ̀ jù.
Wọ́n jọra wọn. Tẹ́ bá wo, tẹ́ bá tẹjú mọ́ Kàrímọ́, ẹ máa rí ojú ìyá ẹ̀ lójú ẹ̀.
Because èmi ń wo lady ìyá Túndé yẹn, Àjímọ̀ yẹn ni láàrin òun, dàbí kóun àti wọn ló jọra wọn.
Yẹ Bẹ́ẹ̀ Kàrímọ́ ó jọ màmá ẹ̀ bíi.
Àjímọ̀ yẹn.
Ah! Ẹ lọ gbé fọ́tò ìyá ẹ̀. Tí ó bá ń sọ̀rọ̀ gan, gbogbo bíbá yìí ẹ̀ ìbí ìyá ẹ̀ ni because